Ènìyàn márùn-ún tí wọ́n gbẹ́mìí mì lópòpónà márosẹ̀ Ìbàdàn sí Èkó nígbà tí ọkọ̀ agbépo kan gbaná. Ẹ káalẹ́, ìsìnkú bí ojú ọjọ́ ṣe rí. Ìròyìn tàṣálẹ́ rèé láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, ìkànnì alárágbàyídá. Abíọ́dún Ajíbọ́lá lóníròyìn yín. Ètò ìfúnni lábẹ́rẹ́ àjẹsára COVID-19 èyí tó ń lọ lọ́wọ́ ní àwọn ibùdó ìfúnni lábẹ́rẹ́ náà ní àwọn ilé ìwòsàn ìjọba ìbílẹ̀ ní àfojúsùn rẹ̀ láti dènà ìtànkálẹ̀ ọwọ́jà àrùn aṣekúpani náà. Akọ̀ròyìn wa Bùnmi Onífàbọ̀jẹ́ ni wípé ìwúrí wà fún ìjáde àwọn ènìyàn lákòókò yìí. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ètò ìfúnni ní abẹ́rẹ́ COVID-19 èyí tó ń wáyé ní àwọn ibùdó nílùú Ìjẹ̀bú Òde ní àfojúsùn rẹ̀ jẹ́ láti rí i dájú wípé àwọn tí wọn kò rí gbà ní ìṣí àkọ́kọ́ gba abẹ́rẹ́ àjẹsára COVID-19 ní àsìkò yìí èyí tó ń tẹ̀síwájú. Irúfẹ́ abẹ́rẹ́ AstraZeneca òun ni ó wà níta báyìí láti dènà ìtànkálẹ̀ ọwọ́jà àrùn COVID-19. Bí àwọn ènìyàn ti jáde láti gba abẹ́rẹ́ náà ní àkókò yìí wúni lórí jọjọ ní àfiwé ní ìṣí ìfífúnni abẹ́rẹ́ àjẹsára COVID-19 lákòókò yìí. Bí àwọn ènìyàn ti jáde wúni lórí jọjọ ní àfiwé sí ìṣí tí ó ti wáyé tẹ́lẹ̀ rí, èyí tí àwọn ènìyàn dẹ̀bi rẹ̀ ru àìsí ìkéde àti ìròyìn tó péye lórí bíbẹ̀rẹ̀ ètò náà. Àwọn tí wọ́n gba abẹ́rẹ́ àjẹsára COVID-19 fi ìgbàgbọ́ wọn hàn nínú abẹ́rẹ́ náà gẹ́gẹ́ bí wọ́n ti gba àwọn ènìyàn lámọ̀ràn láti jáde kí wọ́n lè gba abẹ́rẹ́ tiwọn pẹ̀lú lójúnà láti dènà ìtànkálẹ̀ ọwọ́jà àrùn oníkúpani yìí.
Kókó abẹ́rẹ́ àjẹsára tí a fẹ́ gbà yìí ni kí ó lè dáàbò bo ara wa, kí ó lè jẹ́ kí ara wa kó mókun dáadáa, so that tí àrùn kárùn bá ń bọ̀, ó máa lè tètè dojú ìjà kọ, ó máa lé àwọn àìsàn yẹn lọ, kò ní jẹ́ kí ó lè dè wá mọ́lẹ̀.
Abẹ́rẹ́ àjẹsára yìí ó dáa torí ó dènà àrùn, gbogbo àwọn àìsàn àìmọ̀dí tó ń ṣẹlẹ̀ nísìn. Nípa abẹ́rẹ́ àjẹsára, ó jẹ́ kó kúrò lára àwọn èèyàn.
Rárá, gẹ́gẹ́ bó ṣe gbọ́, wọ́n ní á fa gbogbo ìdọ̀tí tó wà lára èèyàn kúrò, á dẹ̀ tún fún èèyàn ní ara rírí. So nǹkan tí mo ti fi nǹkan tí wá ṣe ọ̀tọ̀ ni. So ìgbà tí mo dẹ̀ gbọ́ bẹ́ẹ̀, the moment mo wà láyé, I have to do it.
Abẹ́rẹ́ àjẹsára COVID-19 ṣe pàtàkì nítorí pé ó máa dènà ààrùn COVID-19. Gbogbo àwọn èèyàn ní pé kí a jáde, kí a túyáyá, kí a túyàyà láti wá gba abẹ́rẹ́ àjẹsára yìí nítorí wípé ó ṣe pàtàkì fún ìlera wa.
Ètò ìfífúnni abẹ́rẹ́ àjẹsára COVID-19 ló ń lọ lọ́wọ́ báyìí fún àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba abẹ́rẹ́ náà ní àkọ́kọ́gbà àti àwọn tí ó fẹ́ gba ẹlẹ́ẹ̀kejì. Bùnmi Òní ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde.
Ní báyìí, ìjọba àpapọ̀ yóò náwó tí iye rẹ̀ tó bílíọ̀nù 26 náírà fún àtúnṣe ojúnà Nsukka àti ojúnà kìlómítà 300 èyí tó so mọ́ ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Enugu. Bákan náà ni ìjọba àpapọ̀ yóò tún ṣe àtúnṣe ojúnà gbogbo èyí tó wà ní olú ìlú Àbújá, tí èyí yóò sì mú ẹ̀dínkù bá àwọn ìṣòro tó ń kojú òpópónà gbogbo. Akọ̀ròyìn wa nílé ìjọba, ìyẹn Jídé Onífádé, fàbọ̀jẹ́ ni pé ìgbésẹ̀ àwọn àtúnṣe ọ̀nà wọ̀nyí jẹ́ ìpinnu rere tí àwọn ìgbìmọ̀ ìjọba àpapọ̀ fẹnu kò sí níbi ìpàdé tí ààrẹ Muhammadu Buhari darí rẹ̀. Ìjọba àpapọ̀ ti fọwọ́ sí ìdásílẹ̀ ọ́fíìsì mẹ́ta sí fún àwọn adarí àgbà àti agbanisíṣẹ́ níléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ilégbèé. Èyí, gẹ́gẹ́ bí mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ àti ilégbèé ti ṣe sọ, jẹ́ ìfìdímúlẹ̀ ìgbésẹ̀ láti ṣe ìfisípò àjọ tó ń rí sí ọ̀rọ̀ ilégbèé ní ìbámu pẹ̀lú ìgbìyànjú tó ń lọ lọ́wọ́ láti pèsè ilégbèé tó rọjú fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Abdullahi Muhammad ló jábọ̀ ròyìn yìí. Kò dín ní ènìyàn márùn-ún tí ó jẹ́ Ọlọ́run nípè lákòókò tí ọkọ̀ àjàgbé agbépo kan gbaná lójúnà márosẹ̀ Ìbàdàn sí Èkó. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ṣe sọ, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ lákòókò tí ọkọ̀ àjàgbé náà fẹ́ kọjá ọkọ̀ akẹ́rù kan. Ẹ̀wẹ̀, ọ̀gá àgbà Àwọn ẹ̀ṣọ́ ojú pópó pàápàá jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì ti gbé òkú àwọn ènìyàn tó gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà lọ sí ilé ìwòsàn ìgbókùúsí èyí tí ó wà ní ìlú Ìpàrà. Ẹ̀fún bẹ́ẹ̀dì pé kí obìnrin kan wo ọkùnrin tí ó pè ní olólùfẹ́ rẹ̀ ṣoṣo kí ó sì fi lítà ásíìdì 4 wẹ̀ ẹ́, tí èyí sì ń ṣe àwọn aráàlú Benin ní èèmọ̀ ní agbègbè St. Saviour ní ìlú Benin. Akọ̀ròyìn Goodluck Enayini ló fi ìròyìn yìí ṣọwọ́ sí wa. Kí a tó dá dúró fún ìròyìn tàṣálẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ yóò ná owó tí ó tó bílíọ̀nù 26 náírà lórí àtúnṣe àwọn òpópónà. Lákòótán, ó lé ní ènìyàn márùn-ún tí wọ́n gbẹ́mìí mì lópòpónà márosẹ̀ Ìbàdàn sí Èkó nígbà tí ọkọ̀ agbépo kan gbaná. Tó kì í dùn kó pọ̀ ṣókí báyìí lọ́bẹ̀ oge. Níbí la ó rí mọ fún ròyìn tàṣálẹ́ òní. Tó bá dé dàpọ̀ báyìí lọ́la, kẹ́ ẹ̀ tún pàdé wa fún àkọ́tún ìròyìn. Èmi Abíọ́dún Ajíbọ́lá Ajíjọlá Ànábì ló ń dágbére fún yín pé òrùn ayọ̀ la ó sùn.